Bí nǹkan kò bá yí padà nínú ọdún tá a wà yìí gan-an, tàbí ká ní ní ìgbàkúùgbà sí àsìkò yìí, kí ni gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó tún ti jẹ́ mínísítà ọ̀rọ̀ ààbò inú ìlú tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, ìyẹn Ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá, ìní yóò gbé ìgbésẹ̀ ńlá nínú òṣèlú ìpínlẹ̀ Ọ̀ṣun àti orílẹ̀‐èdè Nàìjíríà, tí bàbá náà yóò sì jẹ́ kí gbogbo ayé mọ ibi tó ń lọ nínú ìgbésí ayé òṣèlú ẹ̀. Ẹ rántí pé títí dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí, ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ní Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá. Bó tilẹ̀ sì jẹ́ pé wọ́n ti lé e kúrò nínú ẹgbẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tó sì jẹ́ pé tí Arẹ́gbẹ́ṣọlá náà kì í lọ sípàdé àwọn àgbẹ̀ ẹgbẹ́ òṣèlú APC, bóyá lọ́ṣun tàbí làbújá ni, tó jẹ́ pé ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn ẹ̀ tó pè ní Ọmọlúàbí Progressive Caucus ni wọ́n ti ń ṣèpàdé tán dá sílẹ̀. Ṣùgbọ́n títí dàsìkò yìí, ọmọ ẹgbẹ́ òṣèlú APC sì ni Arẹ́gbẹ́ṣọlá. Ṣùgbọ́n ní báyìí, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé Arẹ́gbẹ́ṣọlá ti ń pinnu láti gbé ìgbésẹ̀ lórí òṣèlú tí pàápàá ti ọdún tó ń bọ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tí ètò ìdìbò gómìnà yóò wáyé, àtọdún 2027 tó tẹ̀lé tí ètò ìdìbò ààrẹ yóò wáyé lórílẹ̀‐èdè yìí. Ẹ sì rántí pé ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Arẹ́gbẹ́ṣọlá ni wọ́n fẹ̀sùn kàn pé ó kó bá wọn lásìkò ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ọdún 2022, èyí tó fẹ̀yìn ẹgbẹ́ òṣèlú APC àti olùdíje wọn, gómìnà Gbóyèga Isiaka Oyètọ́lá, tó fẹ̀yìn ẹ̀ janlẹ̀, nítorí tí wọ́n ní Arẹ́gbẹ́ṣọlá gbàbọ̀dé fún ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n ní ó lọ ṣiṣẹ́ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) àti olùdíje wọn, ìyẹn gómìnà Nurudeen Jackson Adémọlá Adeleke. Wọ́n lélẹ́yìí ló jẹ́ kí APC kó fìdí rẹmi ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tó fi di pé ẹgbẹ́ òṣèlú PDP wọ́n lé odidi ẹgbẹ́ òṣèlú tó ń ṣèjọba àti gómìnà tó ń ṣèjọba kúrò lórí àlééfà. Ṣùgbọ́n ní báyìí, àwọn tó súnmọ́ Arẹ́gbẹ́ṣọlá púpọ̀ tọ́jọ́ ń ṣèpàdé òṣèlú ti bá tẹlifíṣàn Yorùbá Tòótọ́ sọ̀rọ̀ o. Wọ́n sì jẹ́ kó di mọ̀ pé ìgbésẹ̀ tí ń lọ lórí ìgbésẹ̀ tuntun tÁrẹ́gbẹ́ṣọlá yóò gbé nídìí òṣèlú. Kódà wọ́n ní nínú ọdún tí a wà yìí gan-an ìní Arẹ́gbẹ́ṣọlá yóò jẹ́ kí gbogbo èèyàn mọ ibi tó ń lọ. Ṣùgbọ́n wọ́n fàṣírí pamọ́ sí wa lọ́wọ́ wípé nǹkan méjì ìní Arẹ́gbẹ́ṣọlá ló ń gbèrò láti ṣe báyìí. Àwọn tí wọ́n fi àṣírí pamọ́ sí wa lọ́wọ́ tán ní ká má ṣe dárúkọ àwọn nítorí pé ọ̀rọ̀ àṣírí ni, wọ́n jẹ́ kó di mọ̀ pé ìgbésẹ̀ àkọ́kọ́ tí Arẹ́gbẹ́ṣọlá olórí àwọn ronú lé lórí ó ní láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú tuntun tí yóò kó gbogbo ẹgbẹ́ òṣèlú alátakò papọ̀, ìyẹn Coalition Party, èyí tí yóò jẹ́ yálà ẹgbẹ́ òṣèlú ADC tàbí SDP tàbí ẹgbẹ́ òṣèlú tuntun. Wọ́n lè l'Arẹ́gbẹ́ṣọlá ń dúró dè nítorí òun náà bá àwọn adarí ẹgbẹ́ òṣèlú alátakò ṣèpàdé lábẹ́lẹ̀. Wọ́n ní bí eléyìí ò bá sì wọ̀ tÁrẹ́gbẹ́ṣọlá rí pé kò sọ́nà lọ tó tó fẹ́ dàrú, wọn ni yóò kúkú ṣiṣẹ́ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú PDP àti gómìnà Nurudeen Jackson Adémọ́lá Adélékè láti ṣe sáà kejì, tí wọn yóò sì fún àwọn ọmọlẹ́yìn Arẹ́gbẹ́ṣọlá ní àwọn ipò ńláńlá nínú ìjọba Adeleke.